Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọ̀pọ̀lọpọ̀ ròyìn ó tẹ̀lé tẹ̀lé yín náà. Ewèrè bíi ti yín náà ló máa máa tẹ̀lé yín, àwọn asínwín bíi ti yín. Ẹ̀yin tí Wùnmí, ẹ̀yin wá rí ìyẹn Esabod bí èèyàn gidi. Tèmi, ìwọ náà, Ọlọ́run fún ẹ láàárọ̀, òun tá ọmọ Ọlọ́run. Ìwọ náà ò yàtọ̀ sí Esabod, ó dà pé family Esabod gan nìwọ gan tá bá wò dáadáa. Torí tó wà ń ṣe olórí burúkú, ìwọ náà ń ṣe bíi family ẹ̀. Wọ́n má jẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tèmi ẹ̀, wọn àti Esabod, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, ó dà pé family ni wọ́n. Orí burúkú lọ́jọ́ ń ṣe.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, thank you so much. Ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ ṣé, thank you so much. Vengeance, good evening. Ẹ kúrọ̀lẹ́.
Good evening, Comfy. Good evening, all the panelists.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes.
Ẹ ṣé gan o fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe.
Yes.
And thank you for recognition of my interview earlier today, because Sniper, ó dẹ̀ pé Sniper, ó investigative online journalist ni. Pẹ̀lú so many questions tó béèrè lọ́wọ́ mi. And I was able to pour out my mind. And then it is obvious. Ìyá Esabod ni, I don't know. Ṣe rí àwọn kan wọn lójútì ìgbà tí wọ́n pín ìtìjú wọn ò sí lé. Irú wọn ni ìyá Esabod yẹn máa jẹ́. Because obìnrin tó wá síta tó ń sọ ìsọkúsọ kíní kan, òbò igbákàwó kan, mi mọ ibi tó fi dignity ẹ̀ sí. Tí wọ́n bá ní ọlọ́mọ ẹ̀ kéèyàn ṣe orí ibú, ọlọ́mọ ẹ̀ kéèyàn bá ìyá Esabod yẹn tán ni o, ọlọ́mọ ẹ̀ kéèyàn bá kéèyàn má ní ní ìyàdé kó máa ní lọ́rẹ̀ẹ́ ni.
Mom, I'm taking your slippers to the toilet because
And then you see that kind of woman, she's in the right place when it comes to justice for Mohbad. Because which side level go take? You don't know Wunmi. Wunmi is just Esabod in the making. When you look at lifestyle of Wunmi, somebody that does not have a sexual control, somebody that is always available for anything. So I'm not surprised that Esabod pitched her tent with Wunmi and her co-conspirators. I said it in the morning when I was on that show with Immortalization. I said under normal client, saner client, somebody like Esabod should be in a mental home or should be in a dementia home.
Ẹ jọ̀ọ́ bàbá Vengeance, sorry, Sister Comfy, wọ́n ní kẹ́ mute ibẹ̀ yẹn echo pé ọ̀dọ̀ yín echo èèyàn kan mo rí tó sọ ń sìn mo rí pé ẹ̀ka comment, sorry Vengeance.
All right, so as I was saying, so èèyàn bí Esabod ni ó yẹ kó ti wà nínú care home báyìí, kó máa fún ní palliative nursing care. Àti kó máa gbé, kó máa yí sẹ́gbẹ̀ẹ́, máa yí sósì, kó máa gbé tọ̀, kó máa gbé yàgbẹ́, because she's no more in her right senses. Ẹni tó yẹ pé when she was, ẹ tó yẹ pé ìgbà tó wà ní Ṣàngó Òde gan-an, orí burúkú ló ń ṣe káàkiri. Ṣé ìgbà tó wá di ọ̀yanu gbá báyìí, òun lè máa wò bóyá ẹ máa bá ọgbọ́n lọ́dọ̀ ẹ̀. Imagine, ẹ rí a lot of atrocities tí wọ́n ló ti commit, and the woman has not stopped. She still continue to do so.
So she's a bona fide role model to Wunmi. So all those people that they call that pé kó wá wọ́ sórí platform wá sọ̀rọ̀, you should know they are just birds of same feather. Kò sí ẹni rere kan nínú wọn. The likes of Harris, the likes of Papra, whatever, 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 àti Africa, whatever tó wà ń bẹ̀, they are just same thing. They are just clout chasers. All what they are after is the justice for the pocket. They are not doing justice for Mohbad at all. So I've said that all over, all over again. If you will come out and be saying you want your legal team to take over, you want them to do it like the way you are doing it, and if they don't do it like that, they will never get justice. Imagine if they censor such a person tó bá gbé lọ sí psychiatric home, I'm so sure ó máa fail the test, because this is a matter that nobody has invited you. You are not called to join any prosecution, anything. You just came around because you saw that that was what was happening. You decided to lend your voice and then you wanted to take over. How good are those people? You are saying somebody needs 150,000. What is your business? What is your business? Where do you get the information from? You just want to find a way to criticize those that are actually working tirelessly.
Vengeance, vengeance, please. I don't understand that 150,000. I overheard it, but I don't understand the I don't know what brought about that 150,000.
Telling you, Comfy, I was passing through Papiano platform yesterday when Lady Harris came up and he was saying, lawyer, ó fẹ́ gba 150,000 now kó tó lọ sí kóòtù ní òní yìí o, sí station àbí nǹkan kan pé kí wọ́n máa di pé wọ́n ní kí wọ́n máa dáwó. They understand me. I was just shocked. From where did you get the information from?
Oh, Vengeance, can I explain that area? I was there. Aries ń sọ pé lawyer Dosunmu àfi Monisola or the lady that normally represent that she has to pay 150,000 for appearance fee lẹ́nu pé they have been paying it, they don't want to, they are not going to pay. That is illegal, that they decide that true justice for Mohbad should pay. She asked Baba or Mr. Miwa, they said for the GoFundMe, they said they can't take any money from there and the access fees. She was telling them that now the woman needs 150,000 naira. So the Elenu Gringori, Elenu Bibeye, now said,
But G babe, G babe, who sent her?
Yes.
Who sent her?
I don't know.
Ah, don't Don't they know?
What she said.
Don't they know how they paid Dosunmu, Odumosu before? Who sent her? Why did she want to put herself by force?
But you know, I later find out that Odumosu doesn't even communicate with our Aries.
Where did she get her information from?
Aries is Aries, Odumosu.
Even Paparino said, kí ni business àwọn, honestly said, èló ni owó tí ẹ̀ ń sọ pé they should just waive it. That Aries, òun gan, ó wọ̀ sí ju Esabod lọ, alábòsí ni. I don't know her before, I just be hearing her name of recent. She said, oh, there is a plot, they are planning coup for them. So when she now played the voice, African TV, olórí agbòbúkọ, oh, he played it. Ó kọ́kọ́ sẹ̀dẹ̀ sí Aristo yẹn, ò dáhùn yẹn nínú òun ò lè play báyà kìíní kò òun ò receive. Then African TV played it. Then when they were not talking about it, they said, is the something is about you, they talking about you. Aries fẹ́ kó àwọn ẹ̀ náà síbẹ̀ pé wọ́n plan coup against wọn. She is so deadly, I'm telling you. Ẹ̀yin tẹ́ mọ̀ tẹ́ mi ò mọ báyà believe in her ni o. She is deadly than Esabod herself. Irọ́ ló pa. So that's how the 150,000 comes in. Èmi ò mọ ó ní woman Monisola, I think that woman that is representing the Sumu, that maybe she chat with her, I don't know, that she needed 150,000 for today Appearance fees.
Liar.
That's it. That's the only.
Liar. That's what I was saying now. Nobody, she could not give out the information how somebody told her about the 150,000. You know, when somebody wants to lie now, you just come one day and then start saying shit. So that's it. Anything that can drag Baba, that's what they're after. So that Madam Aries, I don't know why they are calling her young lady. She's just like a wooden lady. She's a useless lady. That's what I see now. Do you understand? So I don't see any sensible person that will be following such a person. Tàbí tó máa gbọ́ nǹkan tó sọ. Do you understand? She lacks the wisdom, she lacks the integrity, she lacks everything.
Tó fi yẹ kó drag anybody concerning justice for Mohbad. She's the same person that was saying, "I sent 50,000 naira to Baba." Imagine 50,000 naira. 50,000 naira, and you are coming online to say 50,000 naira. Imagine, she's such a low life individual. And I even heard when she said that she will do everything possible to make sure that justice is not served. So imagine that Aries needs psychiatric assessment. They need to take her to mental home, either in chains or anything. They need to go and assess her brains. Are the brains still functioning? Does he have a functioning cerebrum at all? And including all those people tí wọ́n wà ní platform yìí náà àti àwọn tí wọ́n ń gbọ́ àti African TV àti whatever whatever. Are those people normal at all? They don't sound normal. Something is wrong somewhere. Something is just wrong with them. Something is wrong with them. They are the main anti-justice. And that's what I keep saying. So they just want to find a way to make sure that they just find a way to make sure they are giving them recognition. So they want Baba Mohbad to be giving them the recognition. That's what they are fighting for. They are just chasing clouds up and down. They are not after justice in any way. They are the impediment on the way of the justice. So that's what I've been saying. So those guys, they are failures. Failures. Those people that they are thinking that they are criticizing and they are analyzing, they are just failures. They are guide them.
Vengeance, Vengeance. I'm sorry to interject you. Those guys, you know the name Buki called them. They are Olule groups. You call them Olule groups.
That's
Orúkọ tí wọ́n Bukky Jesse fún wọn nìyẹn. Olule group ni wọ́n. And Aries is not a supreme iron lady. Bukky Jesse is the real iron lady.
I'm telling you, you are just correct. Bukky Jesse is the real deal. You understand?
Sorry, sir.
Because she doesn't give a shit.
Mr. Veja, sorry to interject you. She said, oh, èèyàn kan ní sòyà di èyí tó ní à mo yà fi supreme kìíní sí wọ́n ti gbé oyè òun Iron Lady fẹ́yàn kan. You can see she's jealous of Bukky JC. She said it yesterday.
You see? That's the problem.
Ó ní òun gan she has a big problem. Nǹkan kan ṣe ní
Enviness is in her veins. Enviness is in her veins.
Can't even hide it. Ìyẹn ni
That's it. Enviness is in her vein. Why tó ṣe máa pè pé kó wá jẹ tó máa máwọn èèyàn lọ́wọ́ dání? Ah,
Olùlẹ̀ Republic Change orúkọ sí Olùlẹ̀
what is your own problem?
They are Olule group. In person of Aries, African TV, Crunch Queen, Tongbenshi Chairman, Ayamita, all of them, they are all Olule groups. That's their name now.
That is it. And that's why in the morning, EJ Snapper, this Snapper said, "Will I support reconciliation? Whatever." I told him, there's nothing to reconcile. You cannot reconcile with the devil. You cannot reconcile. What kind of reconciliation? Why are you reconciling with people that are bent on mortgaging the future of justice for Mohbad? They sworn with their graves, sworn with their father's grave, that nothing tangible will come out from the justice. Why do you want to reconcile with them? You don't want to do that. You don't want to risk anything. So it's better go put your energy in the right direction. Don't waste it on those that have failed already. That's it. Just leave them. They are out of the race. Let them go and stay with the team Wumi. Do you understand? They are playing their last card with Team Wumi. Just a matter of time.
Vengeance, Vengeance, sorry for interjecting. You know, there is no any reconciliation. They are all failed Olule group. Nobody is reconciling with them. Let them be.
Àǹtí Yétúndé.
Yes.
Perry ló ń sọ̀rọ̀.
Oh, Perry, ṣó wàá pàjáre yan mi?
Mo wà ṣé wà ókè ẹkújọ́ mẹ́ta.
Mo wà èyí dọ́kọ̀ pẹ̀lú.
Mo fẹ́ ka message yẹn Sábọ̀d and Shege. Ìyẹn Sábọ̀d ayé máa bàjẹ́ sí wa lọ́wọ́ lórí app. Ẹ ló lórí burúkú àgbàlagbà ni. Ẹ jọ̀ọ́, I want to read.
Ah, wait, wait, wait first. Perry, wait, please.
Ṣe ń bẹ Shege.
Perry, please wait. I will record it o. Ah, mo gbúdọ̀ record ẹ. Ẹni àní nǹkan tó bá máa táyé Esabod máa fi bàjẹ́ lèmi wá ń bíbà. Mo ń bọ̀ o. Ó yá, Ó yá, Ó yá.
One, two, three, start. Start. Hello, Shege, Shege ìyá. Ìyá èwe, èwo lẹ ṣe mà? Nọ́mbà wo tún leléyìí? Nọ́mbà yìí ni yìí màá fi máa pè ẹ́.
I don't use my business number to call you. Whosoever I'm having affairs with. So store this number. My business number is for my business. I don't give this number to people. Chege, okay ma. How about what I'm discussing with you? About what, ma? I mean how we are going to meet in Turkey. Iyewe, I've told you my mind. Let's continue enjoying ourselves like this on phone. I cannot fuck you because you are older than me, ma. I thought you told me you are going 53 by June. Yes, ma. So tell me I'm going 60. So tell me what is the difference? Ah, Iyewe, difference pọ̀ o. Good 7 years. We are same age, Shege. No, no, no. Igi mú jìnnà sórí. I will continue to satisfy you on phone as you told me that you are enjoying long sex day. No, Shege, I want to fuck you. No, Shege, I want to fuck you. I don't want sex phone again. Please, Shege ìyá. Iyewe, kí ló kò lè possible? What do you want me to tell my wife? Okay, let me talk to your wife that I'm your sister and I want to invite both of you to my birthday in Turkey and I will pay for the flight. No, no, Iyewe, kò lè work báyẹn. Ṣége, má jẹ́ kí n bínú sí ẹ o. Iyewe, àbúrò mi, Iyewe, àbúrò ni mí ni mo jẹ́ sí yín. Ta làbúrò òfò? Mo ní mo fẹ́ dó ẹ, inú ẹ ò dùn. Kí ló fa inú dídùn nínú ìyá èwe? Òbò, sorry, òbò rẹ, òbò wo ni mo dórí? Òbò wo ni mo dórí? Let's be serious, Shege. Ìyá, I'm really crazy about your dick. Kò lè work. Ìyá, ìyàwó Gaddafi nìyí. My dick can never rise up if I see you face to face because of your ex-husband. He's my man and I cannot betray him. Àbí kò fẹ́ dá fún ẹni fún Gaddafi ni? Rárá o, ẹ má ṣe pé fún wọn o. He is my ex. Kò sí èyí tó kùn ẹ́ níbẹ̀. Ìyá èwe, èwo, ẹwo, sorry o, ìyá èwe, èwo ìgbàgbé, èwe ìgbàgbé. If you cannot accept it the way I'm giving it to you like this on phone, I cannot do anything more than this. Okay, I will blog you if you don't do what I want. Okay, blog me, Yewe. Blogging is my food. Are you sure? Yes. Shege, you mean you will not give your dick for me for real? Yewe, ẹ gbàgbé. Okay, don't greet me again and never come to my chat and comment again. Okay, but I will come to your chat to say happy birthday. Fuck up. I said I don't want you on my platform because the more you are commenting, the more I will feel feelings to sleep with you. Iyewe, let's end this chat. I want to take my wife to bed. I will chat you up when my wife sleep off. Then we can have sex on phone as usual. But it will be around 1 o'clock oh, in the midnight. No, no, no. I don't have time for you again. And I mean it. Just make sure you delete all our conversation because I've deleted all on the other phone where we used to talk before, but left only where we are discussing about car. Please delete all our conversation, okay? I don't want any traces. Trust me, Yewe, I will never let you down. I will delete everything now. Shege, are you sure you can't come to Turkey? Yes, Yewe, I mean it. Okay, ó dàbọ̀, olóko ńlá. You disappointed me, Shege ìyá. Ẹ má bínú. Kó ṣì dànù kúrò lórí fóònù fún mi. Ìyéèwé, I hope you are not recording all our conversation on the phone, which you always used to call me before. I don't even care if you do so. We dìjọ làwa méjèèjì. Àdẹ̀jọ gbádùn ni. Record you for what? I said I've deleted all our conversation. Já kúrò lórí fóònù fún mi jọ̀ọ́.
And don't forget you promised me you keep our relationship as secret. Yes, Iyewe, I will not tell anyone. Okay, ó dàbọ̀. Don't write or call me this night. I will not answer you, okay? Ló bá lọ bá ìyàwó ẹ̀ òyìnbó tó ń dó ìdókúdòó. Fuck off. Fuck off. Yeah, and don't forget to keep, okay, fuck off. Okay, Iyewe tia. Ó dàbọ̀ o. I cannot do anything more than this. Okay, I will blog you if you don't do what I want. Okay, náà kò mo ti ka bí báyìí.
Jerry.
Yewe, not
Jerry. Yewe.
Oh my God! Wọ́n ṣẹ̀sín.
Yewe, not Yewe. Yewe.
Esabod ṣẹ̀sín o, ó ṣẹ̀sín awọ́rò.
Àti understand àtẹ̀yìnká sọ ni pé ìyá ewé ni.
Ah.
And then let me teach you something. Mo ti sọ níbi kan tí Ìyábọ̀ di.
Ó pe ìyàwó ẹ̀, ó sọ fún ìyàwó ẹ̀ pé ìsídà kò mú òun àbí kò mú Esabod, ìkànnù méjèèjì ló máa mú, kó tó di pé woman yẹn wá ṣe kí ni, woman yẹn ó unfollow Esabod. Ó kọ́ woman yẹn ń kọ sí ọkọ àlùmọ̀rúfù yẹn, ó fẹ́ dó ọkọ àlùmọ̀rúfù yẹn, ó fẹ́ separate àwọn méjèèjì. Àwa aráyè penetrate wọ inú life àlùmọ̀rúfù yẹn, àwa lọ dókọ àlùmọ̀rúfù. Ẹ mọ Esabod, Aries tó lọ join Esabod tó ẹ paláyé bàjẹ́ tẹ̀lé yín méjèèjì, àfojú yín rí máa bo okó olóko ló máa ń dó kiri o.
Mr. Yetunde.
Ìwọ náà ti bàjẹ́ tẹ́lẹ̀. Ìwọ náà ti bàjẹ́ tẹ́lẹ̀, ó máa bàjẹ́ tán ni.
Ọ̀nì tẹnu bọ̀bọ̀ tí kì tẹnu orúkọ ẹ̀, bọ̀bọ̀ yẹn tó gbé lọ́lé tẹnu ó bá.
Olúrẹ̀tọ̀ tó wọ́n gbé lọ́lé.
Wọ́n deport yẹn sílé.
Ó deport yẹn ni Olúrẹ̀tọ̀, ó dóògùn Esabod, wọ́n deport Olúrẹ̀tọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ògbó ọdún ògbó lásán, ó ti ṣe nǹkan sí. Ògbó òfò ni. Káwọn ọkùnrin
Tó gbogbo nǹkan tá à ń sọ yìí kò kí ń ṣe rán o, real ni o, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni. Wọn ò parọ́ mọ́ Esabod. Esabod ló máa ń parọ́ mọ́ yàn, ló máa ń ra àràbù. Eléyìí ò kì í ṣàràbù, nǹkan tó ṣẹlẹ̀ gangan òun là ń sọ, torí àwa wà lórí Facebook pẹ̀lú wọn, a rí òun náà fún ẹnu ara ẹ̀ dẹ̀ sọ nígbà òun máa ń ba ayé èèyàn jẹ́ ni, òun máa ń ba ayé ọkùnrin jẹ́ ni. Ó sọ pé òun máa ń ba ayé ọkùnrin jẹ́ ni. Even ó sọ débi pé òun ti gbogbo orí àwọn ọmọ òun dájọ́ nínú ẹgbẹ́ àjẹ́ tóun wà. Ó lóun ti fi gbogbo àwọn ọmọ òun dájọ́, láwọn ọmọ òun ò lè ṣoríire mọ́ láyé. Ó ní wọn ò lè ṣoríire mọ́ láyé. Ó sọ, confam ni, confam ni o. So ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé Esabod, tẹ́ gba Esabod gbọ́ lẹ́nìí, tẹ́ ẹ rò pé ẹ̀rẹ́yàn gidi ń tẹ̀lé, ẹ̀rẹ́yàn gidi tẹ̀lé o. Esabod máa ba ayé ń jẹ́, ó kó yín gan afa lọ. Aristocrat, ẹ̀hún African TV, ẹ̀hún Papariano, gbogbo yín tẹ́ kóra yín jọ sínú olùlẹ̀ group yẹn, tẹ́ rò pé ti rẹ́ Esabod, ó máa gbó kóńdì yín. Ẹ lọ múra sí, ẹ máa tẹ̀lé.
Ó tiẹ̀ ẹ̀kú wa ó better.
Ayé yín jẹ́ Mọ́mí ayé tì. Tó bá tiẹ̀ fẹ́ African TV, wọ́n ti jọ táyé, wọ́n ti jọ ta tẹ́lẹ̀, ó fẹ́ ta kọlẹ̀ ni.
Ó ẹ̀kú wa.
Wọ́n má ṣàrà àwọn bẹ́ẹ̀ yẹn wọn àti African TV. Wèrè pàdé àsínwìn ni.
African TV máa fit ẹ̀. African TV máa fit Esabod.
Wèrè pàdé àsínwìn, wèrè pàdé àsínwìn, ayé wọn ti jọ ta tẹ́lẹ̀. Wọ́n ti pàdé ṣẹ́.
Ẹ máa rí tó máa bá yé ara wọn jẹ́ láàárín àwọn méjèèjì.
African TV náà jẹ́yàn gidi. Ẹ̀yìn fáwọn méjèèjì kan jọra, African TV àti Esabod, ó jọra wọn.
Ó jọra.
Àgbàyà méjì, àwọ̀ wọn ò lè dán láyé, kò sí òpá tó lè lò, àwọ̀ wọn ò lè dán, àwọn wèrè méjì. Àwọn àdàgbàjẹ́ra òfò.
Esabod tó yẹ pé táwọn ọmọ ẹ̀ wálé bá nà tán, tó bá wá sórí live chat, tó bá tan live chat, ẹ máa rí gbogbo ojú ẹ̀ máa pọ́n, gbogbo ojú ẹ̀ máa wú. Wálé máa ń lu ṣégè sí lára. Wálé àlùtán á tún lè bọ́ tánú lé òun lè máa rí tó máa lọ bọ́ sínú káà, tó máa ṣe kó nù káà ni. Wálé lù ó lè jáde nù lé ni. Esabod ò láyé, kò ń ṣe ẹnìkan tí wọn lè sọ pé àmẹ́ńtọ̀ ẹ lélẹ̀. Ìwọ tó bá lọ fi Esabod ṣe mẹ́ńtọ̀, ayé ẹ̀ ti bàjẹ́ pátápátá, kò lè látúnṣe mọ́ tí Jésù máa fi dé. Esabod ò láyé.
Ẹ ṣége Promax ló gbọ́ ẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣége Promax ní ayé ogun wọn ti jọ bàjẹ́ pọ̀, wọ́n máa jọ sórí ibúgbẹ̀yìn náà ni.
Ayé Ayé ṣége ò bàjẹ́, torí tó bá yẹ pé ṣége lọ dó natural òbò Esabod, òbò bàǹtẹ̀ yẹn, tó bá jẹ́ pé ṣége lọ gbẹ́ iṣẹ́ ẹ̀ ní.
Tí ṣége kan o, tàwọn tọ́nà fẹ́ bá sùn sí ni o.
Ókè.
Olórí aláǹgbá gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, olóṣì ni gbogbo wọn.
Àwọn yẹn Àwọn yẹn máa pè léèyàn gidi.
Ayé wọn ti jọ bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó kúkú bàjẹ́ lọ́wọ́ kan náà.
Esabod máa gbó wọn Tó bá dẹ̀ ti lè gbó kóńdì wọn bá, ayé wọn ti bàjẹ́ pátápátá tí Jésù máa fi dé.
Ìgbà tí ò ti rí ti bọ̀dá láti gbà, ó yẹ kó lọ gbà ń bẹ̀ yẹn náà nà. Tó bá kó rí ti bọ̀dá láti gbà bẹ̀ ló máa bọ̀ torí gbà
Africa TV tó rán bàbá Mohbad lọ, tó ń jẹun, tó tún gbóúnjẹ tí bàbá Mohbad ń jẹ, ṣáyè yẹn ò ti bàjẹ́.
Ayé ẹ̀ ti rún pátápátá, ó lọ ṣe àgbà.
Ìwọ tó ní kó wá jẹun tó wọ́ ogún jẹ mọ́ra.
Àgbà kàṣkọ́yàn.
Ah ah, bọ́ nígbà tẹ́ ń sọ pé African TV ó ń tọrọ bọ̀lì jẹ bọ́, ẹ̀yìn ìlú òyìnbó ló wà náà.
Kó tiẹ̀ help chairman.
Kò ń ṣe gbogbo
Ṣebí Belgium náà ló wà.
Kò ń ṣe gbogbo èèyàn tó wà lóyìnbó ló ń gbádùn. Ẹni lómi wà Nàìjíríà tó gbádùn jẹ tó wà lóyìnbó lọ. Ìyàn wá ìyẹn fọmọ ẹ
Wọ́n tọrọ owó lọ sílùú òyìnbó náà ni, ó ti mọ́ wọn lára ni. Wọ́n tọrọ owó
Ẹ jẹ́ tún sọ kinní kan fún yín.
Ìyàn wá láti Belgium.
Ìyá Esabod, ìgbẹ́ nìyá ẹ̀ jẹ́.
Ó wá láti Belgium, ó wá kí bàbá bàbá wa ń jẹun.
Ìyá Esabod, ìyá ẹ̀ jẹ́gbẹ́ kú ní Dublin.
Ó wá ní kó wá jẹ, ó dẹ̀ gbé gbogbo rẹ̀ jẹ́.
Ah.
Ìyá Esabod tó bí Esabod lọ́mọ, ìyá ẹ̀ jẹ́gbẹ́ kú ní nursing home ni.
Olúwa o.
Ìgbẹ́ nìyá ẹ̀ jẹ́ kú tí ìyá ẹ̀ fi kú. Esabod ò tọ́jú ìyá ẹ̀. Ẹ bèrè pé bó ló sùn yẹ́ ẹ̀ sí. Wọ́n náwọn òyìnbó, àwọn náà bá sìn yẹ́ ẹ̀ tán jó ìyá ẹ̀, wọ́n jó ìyá ẹ̀ lérú ni. Wọ́n jó ìyá ẹ̀, wọ́n wá kó eérú ìyá ẹ̀, wọ́n náà kò lè lọ́wọ́. Ìgbẹ́ náà níyà ẹ̀ jẹ́ kú, ìyá ẹ̀ ń kó gbẹ̀jẹ̀ ni. Ìwà tó wà lọ́wọ́ Esabod yẹn náà ló wà lọ́wọ́ ìyá ẹ̀ tí yẹ wù títí tí ìyá ẹ̀ fi kú. So Esabod ò láyé.
Àwọn ọmọ tó náà wá bílẹ̀ báyìí, ṣé òun ṣe wà yẹn ló máa tún wà lọ́wọ́ àwọn ọmọ yẹn báyìí?
The same thing náà làwọn ọmọ náà ṣe fún.
Confirm nǹkan tó máa bá nìyẹn náà.
Nǹkan táwọn ọmọ náà ṣe fún, ṣé ọkọ ẹ̀ ni òun
Lẹ́yìn ni.
Ẹ yẹ jẹ́ ká gbàdúrà sọ́lọ́run kó bá wa pa àwọn àtàwọn ọmọ wọn tán.
lọ́mọ ẹ̀ òun làwọn ọmọ ẹ̀ ṣe fún. Òun làwọn ọmọ ẹ̀ ṣe fún.
Ṣé ni tó bọ́kọ ọmọ ẹ̀sùn ẹ wá ní kí orí burúkú má dẹ̀ jẹ́ ni kò possible now.
Wùmí, wà àwọn olórí burúkú tó ń support ẹ̀, wà àwọn olórí burúkú tó ní repetition gidi tó ń support ẹ̀. Ṣé olórí burúkú gan ni wọ́n ò dẹ̀ sọ fún ẹ padà lẹ́yìn mi?
Wèrè ń tẹ̀lé wèrè ni wọ́n, wèrè ń tẹ̀lé wèrè ni wọ́n.
Wùmí, ò ṣe ráwọn èèyàn orí burúkú wò ráwọn èèyàn gidi support ẹ. Ẹni tó ń fáwọn ń support ẹ, ìyá tó dọ́mọ ẹ ń support ẹ.
Láìpẹ́ Wùmí ń follow footstep Esabod ni. Ayé Wùmí gan lé lójú bíi ti Esabod, ẹ máa wò ó. Ẹni tó di gbèpè.
Ṣé mo pé Esabod ó wá ba gbogbo nǹkan jẹ́ ń bẹ̀ ni? Ẹni tó ti sọ pé kọ́ lọ fi iron jóbó òun mi, ṣé òun ni wàá fẹ́ support wọn wá láì? Ó wá tún ṣe game ń bẹ̀ ni. Gbogbo èyí tó ń ṣe yẹn, game ló bá wá. Bọ́dà láti gangan ló ń target bó ṣe wà yẹn, olórí burúkú ni bọ́dà láti ló ń target olóṣì.
Èmi ti mọ.
Ẹ mọ̀ pé ó ti fẹ́ bá bọ́dà láti sùn ọ̀dẹ̀ fún níṣẹ́ ṣe, ó yẹ kó máa dùn ún. Ẹ ṣí eré confam.
Jẹ́ ṣe rí ẹ́ńtà tó wá ẹ́ńtà wọn yẹn, ó wá fi kó content ni.
Ó fẹ́ bá wọn ayé wọn jẹ́ ni.
Ó ti ẹ́ńtà wọn báyìí, ó máa bẹ̀ sí ní tape wọn, á bẹ̀ sí ní tape wọn. By the time tó bá ti gba gbogbo nǹkan tó fẹ́ tán, á máa wá bọ́ta lẹ́yọ kọ̀ọ̀kan fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan, á máa dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí.
Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀ bó ṣe máa ṣe nìyẹn àbí yẹn.
Ìwà ẹ̀ nìyẹn. Ó máa bá yẹ gbogbo Wùnmí ipò Esabod abẹ́ ẹ̀jẹ̀ débi pé wàá lọ pokùn tó oníwà tó máa pokùn tó sí àsìkò gbé nǹkan jẹ.
Ìyá tó ṣe tó ṣẹnu bí ẹnu òbò yóò ń dìrì yìí.
Ní ìtókòra yín sí. Ní ìtókòra ẹ̀ sí Wùnmí.
Bóyá lẹ mọ̀rọ̀ ẹ̀ olórí ibú somebody.
Esabod máa ba tiẹ̀ jẹ́ débi pé wàá gbóògùn jẹ last last ni.
Ó tiẹ̀ ti bàjẹ́.
Ó máa jáde fún ẹ, á jáde tán fún ẹ ni. Gbogbo yín, gbogbo wọn pátá Esabod máa jáde fún tán. Ẹ̀yin ẹ máa wòran, ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán ká máa wò wọ́n ràn. Ẹ jẹ́ kán lọ máa fẹ́ Esabod
Ṣé ni pé by style náà ó ń fún wọn ní point ń bẹ̀ yẹn? By style ó dẹ̀ ń bring the point. Tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ tó ń sọ gangan, ó ti bring the point tó ti kó bá lé ayé wọn bó ṣe wà yẹn.
Nǹkan tó máa fojú wọn rí, nǹkan tó máa fojú wọn rí. Esabod yẹ pé kò sí níbi tí
Ta ló ṣe Esabod lóore tó ṣoore fún padà? Ṣé èèyàn kan ṣe lóore tó ṣoore fún padà? Ẹ tó ti ayé ẹ̀ ti rún.
Madam Madam Kofi, ẹ try ẹni tó bá lè bá bàbá Mohbad sọ̀rọ̀. Esabod máa pe bàbá Mohbad. Ó máa pe bàbá Mohbad. Ẹ try fún anybody kan try láti jẹ́ kí bàbá Mohbad má bá anybody sọ̀rọ̀.
Ok, mo ti gbọ́, mo máa máa sọ fẹ́nìkan.
Ó máa pe bàbá Mohbad. Esabod ò sí ibi tí ibi tó bá ń da.
Màá sọ fẹ́ Màá sọ fẹ́nìkan, màá sọ fẹ́nìkan.
Ẹ̀hẹ́n, ó máa pe bàbá Mohbad because like content tó ń wá, ó máa fẹ́ ṣe bíi King Kong, bó ṣe dàbí gorilla lẹ́yìn yìí yẹn, ó máa fẹ́ ṣe bíi King Kong. Ibi tó bá dẹ̀ ti ń dùn, òun ò like it because these people are bitterness, wọ́n ní bitter soul. That's why Esabod, they open the door for Esabod. Ìgbà tí wọn ò jà, tí kò sí jà, Esabod ò débẹ̀. So ẹ jọ, ẹ sọ fún bàbá Mohbad kó má bá Esabod sọ̀rọ̀, kó má bá Esabod sọ̀rọ̀, kó má bá justice jẹ́ fún wa. That's only my submission.
Kóun náà má lọ lórúkọ mi wá o tó lọ́ pọ̀.
Thank you ma. Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Yes, wọ́n máa lo orúkọ míì, orúkọ míì náà máa lo. Wọ́n máa lo ẹ. Òótọ́, brilliant submission lẹ sọ yẹn. Honestly, orúkọ míì náà máa lò. Òótọ́ ni.
Ẹ má ṣàjẹ́ ká gbàgbé. Esabod sọ pé Ìyábọ̀ Òjó fẹ́ bọ́ta sọ nǹkan kan tó mọ̀, ó ní wọ́n kígbe. Kí ni Ìyábọ̀ mọ̀? A ti mọ̀ pé Ìyábọ̀ mọ̀ ohun tó ṣẹlẹ̀. Tẹ́ bá lọ wo láti 3 days ago, Kẹ́mi, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, ó ti update back, ó ti back to back fún Ìyábọ̀ àti Wùnmí. Àwọn blogger gan àtàwọn tó máa ń sọ̀rọ̀ mí tẹ̀mọ́lẹ́gbọ̀n, skit maker àbí kí ló ti pè wọ́n, àwọn kan tún ti ń gbé sí pé kí Wùnmí bọ́ta kó wá ṣe DNA test yẹn, pé kí ni Wùnmí mọ̀ ń pa ẹ̀, wípé kí Ìyábọ̀ yé side ẹ̀. Ohun tó ṣe lè mọ́ Esabod sọ pé ìgbà tí Ìyábọ̀ bọ́ta tó fẹ́ máa sọ ohun tó ṣẹlẹ̀ sí ikú Mohbad, wípé gbogbo èèyàn sáré bu, ó sá padà wọlé. Ó mì pé Wùnmí ti sọ fún Esabod nǹkan tí a ó ti sọ fún Ìyábọ̀ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad. Esabod yẹn òun ló máa táṣìírí wọn. Esabod sọ statement yẹn, ó ní Ìyábọ̀ bọ́ta, ó fẹ́ máa sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ tó pa Mohbad, gbogbo ohun tó mọ̀. Ó náwọn èèyàn kígbe mọ́, ó sáré wọlé padà, kò lè tó àṣírí mọ́. Sister Comfort, ẹ bá wa tún play ẹ rí pé ìyá yẹn sọ bẹ́ẹ̀ gbà yẹn nínú kọtẹ play láàárọ̀ yìí. Ó mì pé àṣírí á tó tú o, àṣírí á tó tú. Ìyábọ̀, ìwọ tó sọ̀rọ̀ fẹ́ Esabod ló tún máa jáde tó máa sọ ohun tó pa Mohbad tí Wùnmí sọ fún ẹ. Á ti débi tá à ń lọ. Ẹ jẹ́ kí n dúró náà.
Ẹ ṣé gan ni.
Àṣírí wọn ò lè bò tẹ́lẹ̀, kò possible. Ah, no. Àṣírí wọn ò lè bò. Ọlọ́run á tú wọn láṣìírí. That's it, they cannot escape it. Ọlọ́run á tú wọn láṣìírí ṣáá ni. Mohbad spirit will haunt them from generation to generation. Ó máa haunt wọn while sleeping, ó máa haunt wọn while eating, ó máa haunt wọn while walking. Peace shall be far away from them. They shall never have rest, all of them, including all the stakeholders, all the anti-justice, including all the government parastatals and whosoever that is involved in trying to divert the path of justice. God shall rise in a very furious form. Put them and unleash hell upon them. They are cursed. They will forever be cursed. They cannot escape the justice. Mohbad will never die in vain. The blood of that guy keeps shouting for vengeance. It's just like the blood of Abel that kept shouting for vengeance, vengeance, vengeance. Mohbad blood keeps shouting for vengeance. He keeps shouting beyond borders of Nigeria. Keep shouting beyond borders of Africa. Keep shouting into every continent of the world. Mohbad's death is one of the most talked about topic on the line now in the world. So that guy will see justice. No matter how long it takes, and that's why I keep telling people, if he does not see justice during Tinubu era, he shall see justice after Tinubu era. No matter how mighty the backings they have, the mighty shall fall in. The mighty shall fall in. The Bible says the captive shall be held captive. Yes, how they ìgbèkùn ní ìgbèkùn, that's what the Bible says. So they cannot escape it. The time shall come. Nǹkan tí wọ́n ń dì inú ilé yẹn, they will come out láti tú ní gbangba. Iná máa jó wọn, ilé máa lé mọ́ wọn, ìjọba máa nà wọ́n. They will never escape justice. They will never escape justice. A very healthy young man, young man in his prime, with all the glory, and he cut his life short like that. When Judas Iscariot tó betray Jesus Christ, he hung himself. Even though it has been destined to happen like that. Ó pokùnso at last minute now. So all those perpetrators, they shall not live to tell the story. The vengeance of the Lord shall be upon them. The mighty hands of the Lord tó visit àwọn Egypt ìgbà yẹn, tó pa ọgbà àwọn àkọ́bí Pharaoh, is upon their lives and upon their generations. The curses shall be from generation to generation. They will never escape it. God is telling them, except if they can separate themselves from their shadows, except tí wọ́n bá fi atẹ́gùn mì, except tí wọ́n bá fi omi wẹ̀, except tí wọ́n bá jẹun, except tí ẹ̀jẹ̀ bá flow lára wọn ló kù. They cannot separate themselves from the curse, from the disaster that's about to befall all of them. All of them, including the useless pathologists, including the useless police officers that are involved, including all of them, they shall partake in the wrath of God that is about to visit them concerning the justice for Mohbad. They will never escape it. They will never escape it. Sorrow shall not depart from their home.
Except if they don't know anything about the death of Mohbad. But if they do, they shall partake in that wrath of God. Hell shall be let loose upon them and their household, including all the useless hosts, àwọn online sọnù, the anti-justice and semi-anti-justice, àwọn olùlẹ̀ group. God shall visit them in his anger.